Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Orúkọ mi ni Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ Lord God Liveth Ministry. Now, lónìí a ó sọ̀rọ̀ nípa apá kejì ẹni tó ń gbénu wa. Ta ló ń gbé nínú mi? Ta ló ń gbé nínú tiẹ̀ náà? Ẹni tó ń gbé nínú yàn máa fi hàn irú ẹ̀dá tí èèyàn jẹ́. Ìyẹn ló jẹ́ pé ilé Ọlọ́run wà láti gbọ́rọ̀ Ọlọ́run láti ẹnu àwọn ènìyàn Ọlọ́run èyí tí wọ́n ti kọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run láti kọ́ wa, láti tọ́ wa sọ́nà. Àní èyí dẹ̀ ṣe, ó dẹ̀ ṣe é ṣe pẹ̀lú kádàrá wa ìná, torí Ọlọ́run fún mi ní ẹ̀bùn lórí destiny, lórí kí àwọn ọmọ ológo kan rí ògo lò, lórí kí èèyàn ṣe rere láyé, lórí kí èèyàn kó wà kó succeed nípa pé ó fẹ́ gòkè, nípa pé ó fẹ́ ní ìlọsíwájú, nípa pé kí èèyàn má rí ìjákulẹ̀, nípa pé bóyá ìgbéyàwó ó ń dàrú, ó ń bàjẹ́. Ẹ̀mí Ọlọ́run á kọ́ sọ àwọn nǹkan kan tó fà á àti àwọn nǹkan kan tó jẹ́ pé èèyàn lè ṣe tó lè fi borí àwọn ogun yẹn, tẹ́ pé èèyàn á fi ṣe àṣeyọrí, téèyàn máa fi ní ìsinmi, bóyá nípa ọmọ tí òun expect pé kọ́ ọmọ yẹn ṣe rere tí ò ṣe rere, àbí nípa pé ó dá iléeṣẹ́ kan sílẹ̀ tó jẹ́ pé iléeṣẹ́ yẹn kò ní lọ síwájú. Ọlọ́run fún mi ní ẹ̀bùn tó jẹ́ pé tí a bá jọ gbàdúrà pọ̀ tàbí tí mo tọ́ ẹ sọ́nà nípasẹ̀ ẹ̀mí mímọ́, àṣeyọrí ṣetán láti dé. Òun náà ni ọ̀pọ̀lọpọ̀ fi ń jẹ́rìí sí agbára Ọlọ́run níbi gbogbo ní àgbáyé. Ṣùgbọ́n nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ní ìsìn ni pé ẹni tó ń gbé níyàn, ẹni tó ń gbé níyàn lè ṣe lòdì kí kádàrá yàn kó má ní ìlọsíwájú, nítorí pé ẹni tó ń gbé níyàn pẹ̀lú destiny yàn, àwọn méjèèjì bíi táyé kányìn ni. Ẹni tó ń gbénú ẹ̀, òun ló fún ẹ ní orí ọ̀fẹ́ ìgbésí ayé tó máa gbé àti àwọn àṣeyọrí tó jẹ́ kó ṣe ní ayé. Ṣùgbọ́n ogun ayé máa ń wá láìṣe pé wọ́n kọ́ mọ́ ògo ènìyàn. Bẹ́ẹ̀ ni, ogun ayé máa ń wá láìṣe pé wọ́n kọ́ mọ́ ògo ènìyàn. Kò wá sí bí ogun ayé ṣe lè wá tó tí èèyàn ò lè borí ẹ̀. Ẹ̀rí tí èèyàn ò lè borí ogun ayé dípò pé èèyàn máa kúrò nínú àìrógolo lọ sínú òrógolo. Kò sí ipò téèyàn lè wà, wàá rí pé o lè apá ọ̀tún, nítorí pé ó mú ọ̀rọ̀ jáde sí Kristi ní ibi tútù, ó mú kí Jésù sọ pé ó ṣe alábàápàdé mi ní, ó pàdé mi ní paradise lónìí. Now, ẹni tó ń gbénú ẹ̀ ní àsìkò yẹn sọ̀rọ̀ ọ̀rọ̀ ìgbẹ̀yìn ìkẹyìn tó dára. Now, ó ti bẹ̀ rí ojú rere ìjọba Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni ẹni tó ń gbénú ẹlòmíì tá a sọ nǹkan tó jẹ́ pé ó lè mú kùnà tàbí kó mú kó ṣègbè. Now, kí ló ń jáde lẹ́nu ẹ̀ nípasẹ̀ ẹni tó ń gbénú ẹ̀? Ní ìwọ ìyàwó sí ọkọ ẹ̀, ní ìwọ ọkọ sí ìyàwó ẹ̀, ní ẹ̀yin òbí sí àwọn ọmọ yín, ó lè mú kí ó di ogun fún àwọn ọmọ lọ́la. Tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ jáde, ẹ̀yin lóhùn. Tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ jáde, ó dàbí ìgbà tí èèyàn ń gbìn nǹkan. Wàá rí pé ọ̀rọ̀ tó ń bá sọ léni, ó máa ń di ìtàn lọ́la ni, tí wọ́n á repeat ẹ̀ tán dẹ̀ ńlá jẹ ju bí èèyàn ṣe lérò lọ. Ọ̀rọ̀ tí èèyàn ti sọ léni yẹn, òun làwọn èèyàn máa rán títí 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 títí. Ìjọ kan ló sọ, ẹgbẹ̀rún ọjọ́ òun náà máa fi ṣe ìrántí ẹ̀. Dàsí pé ọ̀rọ̀ yẹn kékeré ni, ó wá ti tóbi, ó ti di ńlá. Náà ọ̀rọ̀ wo ni wọ́n gbìn tó jẹ́ pé ó bẹ̀rẹ̀ sí ká èso ẹ̀? Ẹlòmíín sọ̀rọ̀ sínú ayé ọmọ ẹ̀ pé ọmọ olórí burúkú ló máa yà, nítorí inú ń bí ní àsìkò yẹn. Ó dẹ̀ ti sọ, ọmọ yẹn máa dàgbà, á lọ sí school, òun náà ló máa rán lọ school. Ọmọ yẹn máa dàgbà, á jáde yunifásitì, òun náà ló máa. Ṣùgbọ́n nígbà tó bá yẹ kọ́ ọmọ yẹn dé ipò gíga, orí burúkú máa máa bá tó yẹ pé kò ní lè dé ipò gíga. Ẹlòmíín, bóyá ọmọ yẹn ó ṣe nǹkan kan fún ìyá àbí bàbá yẹn pé wo ìyàwó ẹ̀ á ṣe bẹ́ẹ̀ fún ẹ, ọmọlẹ́yìn tiẹ̀ náà á ṣe bẹ́ẹ̀ fún ẹ. Now, nítorí pé ó fi ìgbónára sọ̀rọ̀ jáde, òde mọ́rú ẹ̀dá tọ́lọ́run dá ẹni tó ń gbénu aláṣẹ ni, ó ti fàṣẹ sí i, nǹkan yẹn máa bẹ̀rẹ̀ sí wùwà jáde nínú ayé àwọn ọmọ yẹn, á máa dùn ẹ̀. Orí pé wọn náà ò ní nísìnyí nígbà tẹ́mi ẹ̀ gùn, because wàá máa fojú rí pé ayé ọmọ yẹn ò dáa. Tó bá wo ọ̀rẹ́ ẹ̀ pé ọmọ ọ̀rẹ́ ẹ̀ tí ó sọ̀rọ̀ òdì sọmọ ẹ̀ pé ayé tiẹ̀ ń da, á máa ká ẹ lára, inú á máa bí ẹ pé irú kí leléyìí. Wàá ṣẹ̀ṣẹ̀ máa tójú bọlé láti ibìkan sí ibìkan. Now, nísìnyí, àwọn tó ti bàjẹ́ ti bàjẹ́, a lè tún, Ọlọ́run lè tún ṣe nípasẹ̀ àdúrà. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ máa tún gbọ́ ọ̀rọ̀ yìí, ṣọ́ra láti sìn nírúwọ́ tó jẹ́ pé o like èpè, like kó sọ fọ́pọ̀ ẹ, wàá rí bó ṣe lọ ló máa bọ̀. Ṣòro pé ọkọ ẹnìkejì ẹ tó bá lọ, tó bá gbowó wá, ara mọ́tò fún ìyàwó ẹ̀, àǹdẹ̀ tí wò bá rí mọ́tò, ọ̀kadà ló máa gùn.
Nítorí náà, má sọ̀rọ̀ òdì sọ́kọ ẹ níbi tó lọ, nítorí pé ìyàwó ẹ wò, kò síṣẹ́ tó bá ṣe, nítorí pé wò ó ní ṣe àṣeyọrí. Tóbìnrin yẹn bá lọ tí ò bá ṣàṣeyọrí, kò ní lè support ẹ, kò ní lè support ẹ. Marriage dey need kí wọ́n support ara wọn kí lọ síwájú lè wà. Ẹni tó ń gbénú yàn ló sọ ìyẹn ló jẹ́ pé Christian tó ń pera ẹ̀, Muslim tó ń pera ẹ̀, àbí pé ó tẹ̀ jẹ́ ẹlẹ́sìn rẹ̀ báyìí gan tó yẹ pé ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbà náà lọ́mọ Ọlọ́run, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run yẹn fún wa ní orí ọ̀fẹ́ láti lè jẹ́ pé kí ìṣerere wa kó tayọ àti kó hàn sí àwọn ẹlòmíì. Kò sẹ́ni tó jẹ́ pé rẹ̀ lọ́mọ èṣù. Ẹni tó bá pè rẹ̀ lọ́mọ èṣù, ó lè gbára dání àánú àṣà ẹnì kejì, ó lè mú go àánú àgbẹ̀ ẹnì kejì, ó lè kó ọkùnrin mẹ́jọ ó ní kó máa bóun lò pọ̀, because ọmọ èṣù ní gbogbo nǹkan ẹ̀ ó máa ń ṣe, ó máa ń ṣàbùnọ́mà ní. Kò sí nǹkan èṣù tó yẹ kó wà òkè. Nǹkan ọmọ Ọlọ́run nìkan náà ló máa wà òkè. Now, jẹ́ ń sọ ìtàn arábìnrin kan fún ẹ kó o lè mọ̀ pé ọmọ Ọlọ́run gbọ́dọ̀ ṣọ́ra. Ẹ̀rí Bíbélì sọ̀rọ̀ nípa ẹni tó ń gbé níyàn nínú ìwé First John chapter 4 verse 4, pé ẹni tó ń gbénú ẹ̀ ó nílò sínú ayé ẹ̀. Sister Kẹ́hìndé ní Òṣòdì, Sister Kẹ́hìndé ní Òṣòdì yìí, ó sọ fún mi kò sọ́kọ, kò sọ́mọ ìnà, kò sọ́kọ, kò sọ́mọ. Nígbà tí Yorùbá rọ́kọ yẹn ò lè rọ́mọ. Ẹlòmíì máa ń lọ́kì àṣìbì láì rọ́kọ abọ́mọ bóyá bákan bákan ṣá. Ṣùgbọ́n nǹkan tó dáa ni kíyàn rí ọkọ, kíyàn dẹ̀ tún rí ọmọ. Òun kò rọ́kọ, kò rọ́mọ, kò sí kankan, àti ó ti ń káàkiri. Ṣùgbọ́n nígbà tó dé inú ìjọ Lord God Liveth àti tó jẹ́ alábàápàdé mi pẹ̀lú ẹ̀ta jókòó sọ̀rọ̀ báyìí, wọ́n á sọ fún pé a máa wádìí sí ọ̀rọ̀ yẹn. Ẹni tó bá mọ ìpìlẹ̀, òun ló máa mọ èso orí tígi yẹn máa yà. Fún díẹ̀ yìí, nígbà tẹ̀mí Ọlọ́run máa sọ, ẹ̀mí Ọlọ́run sọ pé ah, ihun fúnra rẹ̀ ló ń ṣe rẹ̀. Ẹni ọkọ ọ̀run yọ ní ẹnu. Ọkọ ọ̀run jẹ́ ogun kan tó máa ń ṣe lòdì sí ẹni tó ń gbé inú yàn láti lè má jẹ́ kí wọ́n ní ìfọ̀kànbalẹ̀ ilé ọkọ. Ìyẹn kínní. Ìkejì, ọkọ ọ̀run yẹn wàá yọ lẹ́nu tó tó bẹ́ẹ̀ náà tán. Ìkejì ni pé ibi tọkọ ọ̀run yẹn ń gbà yọ lẹ́nu ni pé kó máa bá gbogbo ọkùnrin sùn ní ojúmọ́ kan, kó máa bá gbogbo ọkùnrin sùn ní ojúmọ́. Tí ò bá rí ọkùnrin, tí ilẹ̀ bá ṣú, á pe ọkùnrin títì fúnra rẹ̀, á bẹ̀rẹ̀ sí lọ́mọ wọn jẹ́ pé wọ́n bá sùn. Ó dẹ̀ ti ọjọ́ orí dẹ̀ ti ń lọ lórí ẹ̀, torí tí kò bá rí èèyàn bá sùn lójúmọ́, kò ní sùn, ó máa ṣe wọ́nranwọ̀nran ni. Nítorí náà, ó ti torí ẹ̀ ó wá ẹni tó máa bá òun lò pọ̀. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, Ọlọ́run gbàkóso. Nígbà tẹ́mi Ọlọ́run ti tú àṣírí ẹ̀ mú ni ẹ̀ ṣé nǹkan tó ń ṣe ni Ọlọ́run sọ pé nǹkan tó ń ṣe nìyẹn. Ọ̀rọ̀ ẹ̀ ò tiẹ̀ nídìí àwẹ̀ àti àdúrà, ìgbọràn nìkan lọ̀rọ̀ ẹ̀ nídìí, torí ẹni tó ń gbénú ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó yà, ẹni tó ń gbénú ẹ̀ kò fẹ́ kó máa bá ọkùnrin ní àṣepọ̀ bẹ́ẹ̀ yẹn lóríṣiríṣi ọkùnrin. Ó fẹ́ kí ó dúró sí èèyàn kan, àti pé èèyàn kan yẹn ò lè wá tí ọkọ ọkùnrin tí ọkọ ọ̀run yẹn bá dúró. Àní kátàmì Ọlọ́run sọ pé báyìí ni a ó ṣe tí àwẹ̀ àdúrà tá máa gbà, ọkọ ọ̀run yẹn máa lọ. Ìkejì ni pé kò lè lọ láì ṣe pé o máa gbọ́ràn. Ó ti jẹ́ kó lọ tipẹ́, ìwọ fúnra ẹ ló máa ń fà á padà nípasẹ̀ ìwà ìbàjẹ́, kó máa bá àwọn èèyàn sùn nígbà gbogbo, nígbà gbogbo. Àní àdáàdì, òótọ́ ní nǹkan tẹ̀sán yẹn ní òkè. Ìwọ náà kọ ẹni tó ń ṣe ní ẹ̀bẹ̀ tí wàá stop fún odidi oṣù 3. Lẹ́yìn tó bá pé oṣù 3, a máa gbàwẹ̀ ọjọ́ 7 péré àtàdúrà, ṣùgbọ́n odidi oṣù 3 kò ní sẹ́ni tó máa bẹ́ẹ̀ lò pọ̀. So tóun bá ti rí contact kan bẹ́ẹ̀ lò pọ̀ láàrin oṣù 3, ó máa pàdé ọkùnrin kan. Ọkùnrin yẹn máa fi nǹkan tó máa fi dọ́kùnrin yẹn máa fún ẹ 10,000 níjọ́ tó bá pàdé ẹ̀. Kò lè pèsè ju márùn-ún, máa pàdé ẹ̀, 10,000 ló máa fún ẹ. Ìyẹn ni ọkọ ẹ̀. Kò ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé ẹ fẹ́ ṣọ̀rẹ́. Ìyẹn lẹ́ ó máa sọ pé ọkọ ẹ̀ àǹtẹ̀ bá dẹ̀ fẹ́ra yín, gbogbo nǹkan máa wà òkè. Ó ní ẹ mo ní bẹ́ẹ̀ ni. So pẹ̀lú agbára lọ́dọ̀ Ọlọ́run, ó dúró fóṣù 3, Ọlọ́run jẹ́ kó gbọ́ràn yẹn. Mo ń bá mi pàdé nínú fóònù lọ́sẹ̀ọ̀sẹ̀. Mo sọ pé ṣé ò ṣe ó ní òun ṣe títí oṣù 3 yẹn la fi sọ̀rọ̀. Nígbà oṣù 3, ìyanu Ọlọ́run ti ṣẹlẹ̀. Bíbélì sọ̀rọ̀ nínú ìwé Rome chapter 8:31, ó ní àwọn tó Olúwa bá pẹ̀lú, ó ní ta ló lè kọjú ìjà sí wọn? Now, tí wọn bá ti kọjú ìjà sáwọn ọmọ Ọlọ́run, Olúwa máa dìde, aṣẹ́gun. Ọkọ ọ̀run kọjú ìjà sí, àní ìwà àgbèrè ara rẹ̀ náà tó kọjú ìjà sí. Ṣùgbọ́n nígbà tí ó gbọ́rọ̀ Ọlọ́run, ó jẹ́ kí àwọn ọmọ Ọlọ́run máa gbọ́rọ̀ Ọlọ́run. Nígbà tí ó gbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣẹ́ ogun yẹn bí ìgbà tí ìyanu. Ó bá arákùnrin yẹn pàdé. "Hello, arábìnrin, ah, mo fẹ́ rán ẹ, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀." Ó dẹ̀ dúró. "Báwo ni? Ṣàlàáfíà ni? Jẹ́ ká lọ jẹun bẹ́ẹ̀ ká sọ̀rọ̀." Àwọn nínú ráyè, mo ń lọ síbi iṣẹ́ ni. Ẹ̀yìn ẹ̀ òkè, jẹ́ kí n arrange owó oúnjẹ fún ẹ. Bá fún 10,000.
Mo fẹ́ràn ẹ ni, mo ṣe rí ẹ, irú ẹ̀dá tí mo ń wá ni mo rí. Mo fẹ́ fẹ́ ẹ ni, mo fẹ́ fẹ́ ẹ gangan gangan ní ṣùlọ́kà, kí n fẹ́, kí n mọ àwọn òbí ẹ, kí n gbé ẹ sílé bí ìyàwó, kó bímọ fún mi. Ṣé ò tí ì bímọ? Náà ò tí ì bímọ. Ah, ó sì ilé ọkọ náà, ò sí ilé ọkọ. Èyí gan ni mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wo èmi náà, bó ṣe rí mi, irú ẹ̀dá báyìí, irú ẹ̀dá báyìí, iṣẹ́ báyìí ni mò ń ṣe. And then tó bá lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi, ó ti tán. Ìyàlẹ́nu ló jẹ́ fún Kẹ́hìndé. Ó gbà tó kúrò lọ́dún ẹ̀tọ́ tó ó sáré bọ́sibí kó pè mí, "Daddy, báyìí báyìí ni mo rí, oṣù 3 ò tí pé, oṣù 12 ṣe kọjá." Mo ní nítorí ìgbọ́ràn ẹ. Téèyàn bá jẹ́ ọmọ tó máa ń gbọ́ràn sí ẹ̀mí mímọ́ lẹ́nu, ìyìnà kò sí ní ìyanu máa ṣẹlẹ̀ ní. Ìyẹn ló máa ń jà mí lẹ́nu tó yẹ pé àwọn ọmọ tó pera wọn ní ọmọ lẹ́yìn Kristi tó wọn nígbàgbọ́ tí wọ́n tún ní gbọ́ràn sẹ́mi mímọ́ lẹ́nu. Gbogbo wòlíì kan ní èké wòlíì, gbogbo wòlíì kan. Àwọn wòlíì tán bá jẹ́ pé ẹ̀mí mímọ́, nípasẹ̀ ẹ̀mí Ọlọ́run ni wọ́n ń sọ̀rọ̀, ni wọ́n ń ṣiṣẹ́, tí kò ń ṣe nípasẹ̀ ara wọn àbí nípa agbára kan, ó di dandan kí ìyanu kó máa ṣẹlẹ̀. Ó di dandan téèyàn bá gbọ́ràn sí wọn lẹ́nu kó máa rí ojú rere Ọlọ́run àti tènìyàn. Mo fẹ́ kó rójú rere Ọlọ́run àti tèèyàn lénìí. Mo fẹ́ kó mọ̀ pé ẹni tó ń gbénú ẹ yẹn, ẹni ayọ̀ ni. Mo fẹ́ kó mọ̀ pé ọmọ Ọlọ́run ni ẹ́. O dẹ̀ gbọ́dọ̀, o gbọ́dọ̀ ṣe lòdì sẹ́ni tó ń gbénú ẹ̀. Tí ẹ̀mí kan bá wá tó pe rẹ̀ lọ́kọ ọ̀run àbáyá ọ̀run àbí rẹ̀ ní pínní kan tó wá fẹ́ kó máa ṣe lòdì sí ẹ̀mí inú ẹ̀, mo fẹ́ kó má gbọ́ràn sí lẹ́nu. Gbọ́tọ̀ Ọlọ́run kí ìyanu kó lè ṣẹlẹ̀ ní inú ayé ẹ̀. So gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó ṣe ìrànlọ́wọ́ láti di aṣẹ́gun lórí ogun tó lè máa kọjú sí yín ni mo fẹ́ kẹ́ pe nọ́mbà yìí. Ẹ̀yin ọmọ ológo tẹ́ fẹ́ rógo lò, ìwọ tó wà nípò kan tó ń fẹ́ tún lọ sí ìpele mìíràn láti tún tẹ̀síwájú, àbí bójá ipò tó wà yẹn kò tẹ́ ẹ lọ́rùn, ṣùgbọ́n òun rọ́jú ṣe, ó fẹ́ kọ́lọ́run kó gbé ìrànlọ́wọ́ dìde, a lè jọ gbàdúrà pọ̀. Bẹ́ẹ̀ ni ìwọ tó ní iléeṣẹ́, tó dá iléeṣẹ́ sílẹ̀, owó biribi kó sílẹ̀, iléeṣẹ́ yẹn ò lọ síwájú, kí ló fà á? Agbára Ọlọ́run sì wà síbẹ̀. Àti pé tó bá bá wòlíì ẹ̀ pàdé, níṣẹ́ ló máa dàbí pé òun ló yọ, ló tẹ ọyún inú egungun ẹ yẹn tí àlàáfíà máa dé sí ẹ. So tèmi bá ṣe wòlíì ẹ, o lè pè mí sórí ẹ̀rọ ẹ, màá sọ nọ́mbà mi ń sìn. Now, ẹ̀yin tẹ́ wá sọ pé lálàá yẹn ní apá kẹta ọ̀rọ̀ yìí, màá sọ gbogbo àlá méjèèjì. Ẹ ìwọ tó lálàá nílùú UK, ìwọ tó lálàá ní Canada tó sọ fún mi yẹn, màá sọ ìdí àlá fún ẹ. Àlá tó rí rẹ nínú omi, àlá tó rí rẹ pé wọ́n gbé báàgì owó mẹ́ta fún ẹ, wọ́n fẹ́ gbà kẹrin ló lajú, màá ṣàlàyé fún ẹ ní apá kẹta nítorí àkókò. Ṣùgbọ́n kí gbogbo akẹjá tètè tí ká lè jẹ́ orí ọ̀fẹ́ lọ́wọ́ ẹ̀. Tó bá yẹ pé wọ́n náà lálàá kan tó ń yọ ẹ́ lẹ́nu, Ọlọ́run fún mi ní ẹ̀bùn ní àti tú àlá, because nípasẹ̀ ẹ̀mí mímọ́ ni màá tú. Tí n bá dẹ̀ ti tú àlá yẹn fún ẹ, màá tún fún ẹ solution sí. Ó di dandan kó rójú rere Ọlọ́run àti ti ènìyàn ní orúkọ Jésù. Ọ̀rọ̀ wa dayọ̀. Ó lè pè mí sórí nọ́mbà yìí, 07036038757. Gbọ́ ní ẹ̀kan sí, 07036038757. Tó bá ti pè mí, màá gbé, màá súre fún ẹ. Lásìkò yìí, à ń ṣe iṣọ́ òru lọ lọ́wọ́ pẹ̀lú àdúrà. Pè mí láàárọ̀, pè mí lọ́sàn-án, pè mí lóru, màá gbọ́, màá gbé, màá gbàdúrà fún ẹ. Ó dẹ̀ dá mi lójú pé testimony máa tẹnu ẹ jáde bó ṣe ń jáde lọ́pọ̀lọpọ̀ ojúmọ́ kan. Testimony bí ń gba mẹ́ta, màá gbà kan tiẹ̀ náà kú láti pẹ̀lú. Kó dára fún wa. Ìfẹ́ ni.